Ọ̀nìyàn mi, kàn pe orúkọ mi mọ́. Ọ lè gbàgbọ́ nẹ̀ à, kàn gbàgbọ́ nínú mi. Ọlọ́run fúnra rẹ̀ lí wí bá, mọ́ mẹ́ran rẹ̀ wí bá. Íkì ọ̀nìyàn mi kàn pe orúkọ mi mọ́, kàn bá rẹra ran sílẹ̀. Kàn yí padà kúrò ní ẹ̀ṣẹ̀ ran. Òun Ọlọ́run Olódùmarè, wọ́n á bojú wolẹ̀, wọ́n á gbọ́ igbe ran, wọ́n á jákun dáríjì á, wọ́n á wo alẹ̀ ra sàn. Òjòjò ń ṣe á o. Ẹ sọ ní mọ̀ bá wí òjòjò ń ṣe á. Kó bá wo ìwé Kíróníkà kejì, orí 7, ẹsẹ̀ 13 sẹ́sẹ̀ 14 lébẹ̀. Ọlọ́run fúnra rẹ̀ wí bá, ikú bá ti ọ̀run kòjò mọ̀rọ̀. Ó yóò ṣe bá lógbàkúgbà torí ẹ̀ṣẹ̀ ra Èṣù kẹyọ̀ fà bá. Ó tì í mọ́ ọmọ Ísírẹ́lì odidi ọdún mélòó kan. Òjò ẹyọ kan, èrò tó. Ṣé àárọ̀ òjò náà bá níbi kèbí àtúnyàn ti fẹ́ pa á kú níbi wa. Ikú bá kàn rè tí torí ẹ̀ṣẹ̀ ra, kàbí ó gba àjàkálẹ̀ àrùn láàyè, kàbí èṣù ó bolẹ̀ tí èèyàn kẹ́ láyìíká ara bá ṣe é ṣe èṣù. Kàn gba kété inú ẹ̀gàn àtokora ká. Ẹ sọ ní ìdè yóò jókòó ṣé é ṣe èṣù kan ẹ̀ à. Kàn jí ní gbé, kàn mọ́ ni, kàn gbé ni, kàn mí gbé ó, kàn gbébọn, kàn fọ́rí ọ̀nìyàn. Ọ̀nìyàn á kúnlẹ̀ bá, ọ̀nìkan á diṣọ mójú ran, á rẹ̀ àgbébọn séyìí ran, á ta án. Ẹ̀ṣẹ̀ ra ti pọ̀ jù. Ọ̀yà wọṣọ àlùfáà, àìdẹ̀ kárí ọmọ róbótó lọ́rẹ̀, kò yà mí ṣo ìgùn. Ọ̀nìyàn wọṣọ àlùfáà, àìdẹ̀ ká mọ́ra ara kan ṣe ajínigbé, jínigbé gbé ó. Ẹ̀ṣẹ̀ ra ti pọ̀ jù. Àgbàlagbà ọkùnrin, á mọ́ ọmọ ọdún 7, ọmọ ọdún léje léje, ọmọ ọdún 5, á kì í mọ́lẹ̀ tí ò gbádùn náà ní rí níbẹ̀. Láti bọ́ ọmọ kékeré, láti bá lò pọ̀. Iṣẹ́ ibi kan rè kún ọ́ra àti nínú ìjọ Ọlọ́run àti níbi iṣẹ́. Ọ̀nìyàn mọ̀ọ́mọ̀ kí ó kọ́ kété olú yọ̀ mú ṣàǹfààní, yóò kàn yọ̀ mú dá, bóyá ó lé yunifásítì kankan dá sílẹ̀. Èyí kì í yunifásítì rà tó bá kí wọ́n máa lébè, lébè, lébè lé ìgbà kan bá ti ṣe JAMB, ìgbà kan bá ti pass WAEC, kàn á rí ibi yí ọ lé sí ṣùkúrù. Ọ̀nìkan á kí ó, èyí kò jẹ́ pé ó yọ̀ dá yunifásítì sílẹ̀. Kẹ̀dẹ̀ gba òṣìṣẹ́ síbẹ̀. Kàn ṣiṣẹ́ lóríṣiríṣi níbẹ̀, ọ̀nìkan ṣoṣo á ké òní. Á yà tí mọ́bì kan. Àbí kẹ́ mórí mọ́tò, kìbọn yóò yí ọ lé sínú rẹ̀. Bẹ́ẹ̀ síjọ́ kan ní kẹ́ni kan nínú náà á kú. Àbí kẹ́ yí ẹ̀gbà ọ́ àti ọrùn àti ẹ̀ṣọ́ ra níbi òní rà, ẹ̀ṣẹ̀ ra ti pọ̀ jù. Nǹkan mú tí ọ̀nìyàn á dè jí. Èsúrú iṣẹ́ bí kéèpé sọ́ra lórílẹ̀-èdè níbẹ̀. Ẹ̀ á darí gan, ẹ̀ á tẹ̀lé gan, ẹ̀ á ọ̀dọ́ra gan, ẹ̀ wá yí padà, ẹ̀ wá yí padà. Yóò dẹ̀ pín ní síbá náà mú tàn jẹ, à ń gbàgbé ìlépa ni. Ọlọ́run ìyá mú wíbà kí ìgboro bá ìdàrú bẹ́ẹ̀ yìí, ọ̀nìyàn yóò gbé èrò rẹ̀ kẹ́ wọ́n fẹ́ rìnrìn àjò. Ọyọ̀, wọ́n yóò bímọ rẹ, kẹ́ parí ìwé ilé ìwé gíga, kẹ́ ẹ̀rọ ìyá fẹ́ ṣàgùnbánirọ̀, kàn post rẹ̀ sókè ọ̀yá, kọ́ rèé, á lọ láyọ̀, á bọ̀ láyọ̀. Ọgbọ́n òṣèkọ́ tí a wá, kan tí a dá padà sáká ibi kò í gbé, kẹ́ a sì rí òlú, ọgbọ́n náà lọ a dá. Ọ̀nìyàn kan ò dédé gbé mọ́tò ara rẹ̀ sójú ọ̀nà kẹ́ wọ́n fẹ́ rìnrìn àjò. Ọ̀tọ̀ èdè aronú, bóyá àwọn apádà á súlé. Síbi kan rè fọ́ra rọ́bà o. Iye ọrọ̀ ajé, iye ó ra, iye kí ó ra, kéde lùtùmọ̀ mọ́. Ọlọ́run kété wọn báyìí tí ṣẹlẹ̀ bá ní, ìgètè rẹ̀ dàrú kọ́ rè fọ́jú pọ̀. Kàrẹ́ sorí kọ́, kí gómìnà mọ ká ṣe, kí amòfin dè mòfin mọ́. Ikú bá ṣe kété wọn ni, kùlùrì lé torí ẹ̀ṣẹ̀ ra náà ni. Ìkìyàn ọ̀nìyàn kan gbé orúkọ òun mọ́, kan bá ronú padà ẹ̀ṣẹ̀ rán, ìkan bá rẹra rán sílẹ̀, ká ṣògo nínú asánra, nínú ẹ̀sìn lásán.
Kàn bá rẹra ran sílẹ̀, òun Ọlọ́run Olódùmarè, ó wà gbọ́ kété ẹkún ẹ̀bẹ̀ ra, ó wà gbọ́, ó wà jáko dáríjì á, ó wà ariwo alẹ̀ ra, ó wà ó sàn. Òjòjò ṣe á o, ìmọ̀já mẹ́ àrùn kì í ṣe á, ìmọ̀já mú pamọ́. Àjàkálẹ̀ àrùn é ṣe á o, ìmọ̀já mú pamọ́. Ìjà dìde ká gbóhùn ẹ̀bẹ̀ sókè, ká pa búrúburú, ká ṣe bí tiẹ̀ ra Nínéfè ọ̀ wípé Ọlọ́run kẹ́ ṣàánú ra lórílẹ̀‐èdè. Ogun èyí lè rìrì. Ìjà ké pe Ọlọ́run Olódùmarè. Ohun tí a gbọ́. Ọmọ mi ké sí ọ lónìí o, kékeré akọ bá ti gbàgbọ́ nú Jésù Kristi. Kọ́ ti mọ Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà. Bá kàn dẹ̀ ṣe lẹ́ṣẹ̀ lọ́yà náà, ronúpìwàdà ẹ̀ṣẹ̀ kúsèrè náà kò rí níbẹ̀. Wọ́n náà ọ̀ra wàhálà ká ní lórílẹ̀‐èdè ni. Ronúpìwàdà. Ìjà mú tọkàntọkàn bẹ Ọlọ́run Olódùmarè wí kẹ́ ṣàánú ra. Akúkú gbọ́ torí pé Ọlọ́run kà í wí èsì kí ẹ sọ̀rọ̀ kí gbogbo iṣẹ́. Wọ́n á gbọ́, wọ́n á dè wo alẹ́ ra, wọ́n á ó sàn. Mo ké sí ọ. Ìjà kébi Ọlọ́run lórí orílẹ̀-èdè rà, lórí ìpínlẹ̀ rà, lórí kété àyíká rà, kétékété ó ti fọ́jú pọ̀ o. Ẹ sáré kan, ẹ sọ nìkan, ẹ sọ lóṣèlú kan, kì í ṣe polongo òṣèlú kò yọ̀ yanjú ọ̀rọ̀ o. Ọlọ́run Olódùmarè òun là á ké sí. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán. Ìjà àjọ gbóhùn ẹ̀bẹ̀ ra sókè sọ́lọ́run, kẹ́ dáríjì á, kẹ́ jákòyà wo alẹ́ ra sàn. Ire o.